Ajé akéwì mo dẹnu mo tún débi ìṣe mi. Ìyẹ̀rù ọmọ ọlọ́fà máa jọ ọmọ abíṣujú ó kọ. Wọ́n ńlẹ́ ojàre Prophetess Ṣadé Adéọlá ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́. Òní lọ́jọ́ oríire ẹjẹ́ wa bóníire jó ìrí akárí ìrí òwà nítọ́lọ́ọ̀dẹ ní kọ̀ọ̀kan wa ire lójú owó rí. Prophetess Ṣadé Adéọlá, ire ni kó máa bá ọ. Ọmọ lọ́jọ́ bí àwọlẹ̀ máràbá ilẹ̀ òkú ayọ̀ oríkádún ọdún ayọ̀ ló sì máa ṣe. Òní kánjúkú òní sílẹ̀tẹ̀ ìgbà ọdún ọdún kan ní kèrègbè wà ní rodò kó má pọnmi ire wálé. Prophetess Ṣadé, ọ̀rọ̀ ayé rẹ̀ níre níre ní òkú ọdún òkú yèdè ọdún ayọ̀ ló sì máa ṣe tọmọtọmọ. Nbọ́dún bá ti dé ní pèrègùn á máa mọ́ tútù wá sílé ayé ilé ayé rẹ̀ ò wá nítorí kóró bí ẹ̀rọ afami. O ní fojú sunkún ọkọ bó o bá lọ wà dé o ní láàrin fẹsẹ̀ sí ó jàre mọ́ anointing gbogbo ohun tó o bá ń dáwọ́lé kó máa yọrí sí rere. O ní káwọ́ná o ní sílẹ̀tẹ̀ ìgbà ọdún ọdún kan ní. Ilẹ̀ Prophetess Ṣadé jẹ́ súré bá òdélé ọmọ Ológbòmọ̀ṣọ́ níbi wọ́n ti gbé ń jẹ́ kàkí wọ́n tó mú kọyangan ọmọ afọgbọjà ògbó ní bá ọjà ògbó ọlọ́gbọ́n nú ibi wọ́n bá pè ní síná pè lọ́dún pẹ̀rin ibi wọ́n bá pàgò síná pè lókèjì. Ilẹ̀ ọmọ akérèwọ̀ gbó erin lọ bó o ti ń ṣe ni o máa ṣe máa wí fáwọn ẹlẹ́gàn pé ẹni bá mi kò já ara rẹ̀ lómi. Mr Nat ń ló pé wá ṣe fún ọ ó ń gbà ṣe ṣàmọ́dún. Ire.